Ẹgbẹ́dá, Ìbàdàn náà, Ìbàdàn sábà Ìbàràpá sẹ́ńtẹ̀síwájú, Ọlọ́run dákájọ́là, Lágẹ̀lú, Ògolú, Olúyọ̀lé, ọ̀nà àrà Òrèlópò, Oríire, Sùlérè, Sákì, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, Ìdó, Ìbàdàn North East, Ìbàdàn North West, Ìbàràpá, Ìbàràpá North, Ìbàràpá Center. Local government mẹ́ta ní Kwara State? A ní 16 local government. Gómìnà mélòó jẹ́ ní Kwara tó dórí Abdulfatai Ahmed ọmọ Sàrẹ́? 19 governor. Kí ló kọ gómìnà tó kọ́kọ́ jẹ ní Kwara? David Bamgboye ọmọ Òmù-Àrán, 1967 to 1975. Kí ló kọ local government ní Kwara? Asa, Baruten, Edu, Èkìtì, Ìfẹ́lódùn, Ìlọrin East, Ìlọrin South, Ìlọrin West, Ìrẹ́pọ̀dùn, Káyàmá, Mòrò, Ọ̀fà, Òkè Ẹ̀rọ, Ìsìn, Ọ̀yún, Pátìkì. Local government mẹ́ta lógùn State? 20 ni. Gómìnà mélòó jẹ́ lógùn tó dórí Amosu? 15 governor. Kí ló kọ gómìnà tó kọ́kọ́ jẹ lógùn? Sèyídù Ayọ̀délé Balógun, 1976 to 1978. Kí ló kọ local government lógùn? Abẹ́òkúta North, Abẹ́òkúta South, Odò Ọ̀tà, Yewa North, Yewa South, Mẹ́kọ́, Àfọ̀n, Ìpókíà, Ọbáfẹ́mi Owódé, Ọ̀dẹ́dà, Gbogbo Ògùn Ọ̀tà sáì, Ṣàgámù, Ìkànnẹ́, Ìjẹ̀bú North, Ìjẹ̀bú North West, Ewékòró, Rẹ́mọ, Ifọ̀. Local government mẹ́la ní lọ́sùn? 30 ní, 30. Gómìnà mélòó jẹ lọ́sùn tó dórí Ràúfù Arẹ́gbẹ́ṣọlá? Mẹ́jọ. Kí ló kọ gómìnà tó kọ́kọ́ jẹ lọ́sùn? Leo Olúṣẹ́gun Lápàdé Ajíwòrìṣà, 1991 to 1992. Kí ló kọ local government lọ́sùn? Àtàkùnmọ̀sá East, Àtàkùnmọ̀sá West, Ayédáadé, Ayédè, Borípẹ̀dẹ̀ náà, Tẹ̀dẹ̀sẹ̀, Gbẹ́dọ̀rẹ̀, Lálẹ́sà, Ìwòsàn, Kódù Ọ̀tìn, Ọlọ́lú, Ọlọ́ọ̀dá, Orí Adé, Òròlú, Òṣogbo, Ifẹ̀ Ìsìfẹ̀ North, Ifẹ̀ South, Ìfẹ́dayọ̀, Bòkun, Iléṣà East, Iléṣà West, Ifẹ̀ Central, Èjìgbò. Local government mẹ́la ní lẹ́kọ̀ọ́? 20 with new development area. Gómìnà mélòó jẹ lẹ́kọ̀ọ́ tó dórí Ambode? 14 ni. Kí ló kọ gómìnà tó kọ́kọ́ jẹ lẹ́kọ̀ọ́? Mobolaji Johnson, 1967 to 1975. Ìgbà náà tẹ̀lé Èkó dó, wọ́n tẹ̀lé ní 1600, ó ti pé 417 years. Kano, 999 years. Ọ̀yọ́, 643 years. Ògùn, 326 years. Àwọn oní tẹ̀lé Èkó dó, àwọn Ẹdó ni. Kí ló kọ́ tó kọ́kọ́ tẹ̀lé Èkó dó gbára? Aṣípa ni, àti Benin ló ti wá, kò ń sọ bá o bẹ́ẹ̀, ọmọ ọba Benin ni. Ó dàbí intermediary láàrin àtọba Benin. Ó dẹ̀ jẹ́ fún 27 years. Ó kú ní 1630. Ọmọ rẹ̀ Àdó, ó gbé ní 1630, ó jẹ́ di 1669. Ọba Gábàró, ó gbé ní 1669, ó jẹ́ di 1704. Ọba Akínṣemọ́yìn, 1704, ó jẹ́ di 1712. Èṣùgbáyì, 1712, ó jẹ́ di 1715. Kútẹ́lẹ̀, ìyẹn gbé láàrin ọdún kan kó tó gbólógun Kútẹ́lẹ̀ gbé. Gbogbo ọba tó ti jẹ lẹ́kọ̀ọ́ báyìí tó dórí Akíolú, 21 bẹ̀ láti 1 to 15, wọ́n ṣe Christian, wọ́n ṣe Muslim, ẹlẹ́sìn àbáláyé ni wọ́n. The first Christian ọba tó kọ́kọ́ jẹ lẹ́kọ̀ọ́, Ọba Olùsì, ìyẹn jẹ́ 1932 sí 1948. The first Muslim ọba, Ọba Akíntóyè. Àwọn yẹn tiẹ̀ bá ìga ọ̀sà àwọn ẹ̀yọ̀ wọ́n bàjẹ́. Ìlú wo ló lówó jù ní gbogbo àgbáyé tó ní fọkànbalẹ̀ lọ́wọ́ ẹ̀? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Luxembourg ní nítòsí Germany, bọ̀ báyìí báyìí, Qatar ni o. Bẹ́ẹ̀ni. Ìlú wo ló rẹwà jù? Ìlú ẹ̀ fún àìbẹ̀ ó kéré. Population bí wọ́n ṣe pọ̀ tó wọn tó yànnà pàjá. Ọlọ́pàá tó wà nílùú ẹ̀wọ̀n ju bí 350 lọ. Ọlọ́pàá tó wà ní yànnà pàjá lásán, àti tó wọṣọ, àti tí ò wọṣọ, àti tí wọ́n ti lé dànù, wọ́n lé ní 3,000. Malta nìyẹn. Ìlú wo ló kúṣẹ̀ẹ́ jù lágbàáyé? Malta. Ìlú wo ló kúṣẹ̀ẹ́ jù? Márùn ní gbogbo ẹ̀, Áfíríkà ní márùn. Ìlú wo ló lówó jù láfíríkà? 10 ní: Equatorial Guinea, Mauritius, South Africa, Libya, Botswana, Tunisia, Ìsílẹ̀, Algeria, Namibia, Gabon. Ọkùnrin olólówó jù ní gbogbo àgbáyé, the richest man in the whole world, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Carlos Slim ní, ọmọ Mexico, but báyìí báyìí, Bill Gates, owó US$26.5 billion. Obìnrin olólówó jù lágbàáyé? Alice Ewatton, ọmọ USA, ìyẹn wọ́n ti US$27.2 billion. Àwọn wo ni wọ́n lówó jù láfíríkà? Níka bí ọdún kan àbọ̀, ọmọ mẹ́jọ ni wọ́n tẹ́lẹ̀, bọ́n sọ wọ́n ti di 12 báyìí. Nígbà yẹn, ọmọ Egypt mẹ́rin, South Africa mẹ́ta, ọmọ Nàìjíríà kan náà ló wà nù ẹ̀, Dangote. That was then. Ìgbà ni Dangote wà number 1 Nàìjíríà, ó wà number 7 Áfíríkà, ó dẹ̀ wà ní 463 ní world. Owó Dangote nígbà yẹn, US$2.5 billion lówó ẹ̀. Ṣùgbọ́n níka bí ọdún kan, Dangote ti wà number 1 Áfíríkà, ó wà number 51 ní world. Owó ẹ̀ wọ́n tó US$13.8 billion. Níka bí oṣù 10, ó tún wà number 47, owó ẹ̀ tún wọ́n tó $14.3 billion. Níka bí oṣù 7, ó tún wà number 25, owó ẹ̀ wọ́n tó 16.1. But láti last month báyìí, Dangote tún wà number 22. Owó Dangote ṣe US$20.2 billion. Mike Adenuga, Glo, ló wà number 2 Nàìjíríà, ó wà number 7 Africa, ó dẹ̀ wà ní 150 ní world. Owó ẹ̀ wọ́n tó US$8.5 billion. Mark Zuckerberg, bọ̀bọ̀ tó ní Facebook, ọmọ 30 years yet last month ló sẹ̀ pé ló sẹ̀ kó lẹ́kọ̀ọ́ tó kó oṣù 5, olówó number 52, ìyẹn wọ́n tó 13.5. Abramovich ló wà number 53, ìyẹn wọ́n tó 13.4. Àwọn players wo ló lówó jù Nàìjíríà? Márùn ni wọ́n. Number 1, Kanu Nwankwo àti ilé àtọ̀nà, owó tó ₦19 billion. Mikel Obi, 13 billion. Ayégbéni, 9 billion. Ọbáfẹ́mi Martins, 7.5. Jẹ́jẹ́ Okocha, ₦5 billion. Ìgbà ní plane kọ́kọ́ land sí Nàìjíríà, ibo ló dé sí? Kano, 1925. Ó ti pé 92 years. Yẹ́ àti ẹbí Ṣàgàrí gan nìyẹn o. Yẹ́ gangan lògúndé tó ṣe tíátà tó bẹ̀rẹ̀ primary school. CMS Grammar School tó wà lẹ́kọ̀ọ́ gbaná dá sílẹ̀ 1859. Wọn kì í gbá penalty kick tẹ́lẹ̀, gbaná introduce ẹ̀ sínú ball 1888 ni. Ìlú wo ló tóbi ju gbogbo àgbáyé? Tokyo ni. Ìlú wo ló kúṣẹ́ jù? Márùn ní Áfíríkà ní márùn. Iye ìgbà náà ṣe plane, wọ́n ṣe plane 1903, wọ́n dẹ̀ ṣe train ní 1803. After 100 years tó ṣe train náà ṣe aeroplane tó ń fò lókè. Ìgbà náà sọ oh ẹjọ ẹjọ.
Wọn kì gbá kìgbà ni wọ́n sọ ẹ̀ ó ti pa mi lórí sá.